Ó pọ̀. Tí ò bá fi hàn mí dẹ́nu pé mi ò ní ṣe kéde. Àhà, mi ò ní gbàgbọ́. Ní ọjọ́ yẹn ni mo ti mọ̀ pé lóòtítọ́ ọ̀run àpáàdì wà. Mo tún fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ṣe rí i lálẹ́ yìí. Bí mo ṣe ń joró lọ́jọ́ yẹn gan-an làwọn tó wà ń bí ń ṣe kéde ni wọ́n ṣe ń jó títí mo fi jí. Mo fẹ́ sọ fẹ́ pé ọ̀run àpáàdì wà, ẹ̀yí tí mo fẹ́ fún ẹ nìyẹn. Ó wà o. Ẹ má dáùtù ẹ̀ pé bóyá ó wà. Jésù á ràn wá lọ́wọ́. Mo fẹ́ á sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bí pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. Nínú iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ṣe ní ọ̀sẹ̀ yìí, kí ni a pè àkọlé rẹ̀?
Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀.
Ẹ́?
Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀.
Ah. Kí ni iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n sọ fún wa lálẹ́ yìí? Ẹ́? No, ìwàásù tí wọ́n sọ fún wa. Wọ́n fún wa ní kókó kan ní ìwàásù. Ní Bíbélì tí wọ́n kà fún wa. Ẹ ò bíbọ̀ Jésù á ràn yín lọ́wọ́. Mi ò ní lọ jìnnà, ẹ dìde sókè kí n gbàdúrà. Kò sí ìyànjú kan tí mo fẹ́ gbà yín tẹ́ ẹ gbé ìtọ́jú kalẹ̀ pé bóyá ẹ mọ̀ ọ́ ṣe tàbí ẹ mọ̀ ọ́ ṣe, èmi tèmi náà ti mọ̀ ọ́ ṣe. Ṣọ́lọ́run ti sọ fún mi pé mo ti mọ̀ ọ́ ṣe. Pọ́ọ̀lù wí pé èmi nàgà bóyá ọwọ́ mi lè tó. Màá ṣe wá sọ pé ìtẹ́ ẹ ti ń bá bọ̀ láti ìjárùn ó nẹ́rọ̀ níbo ni mo ti rọ̀? Gbàgbé nípa yẹn, ẹbí ṣe ti pẹ́ báwo, Ọlọ́run ò mọ̀ yẹn. Ó lè jẹ́ni tó máa, ó lè jẹ́ni tó bẹ̀rẹ̀ ní àárọ̀ yìí la máa bá ń bẹ̀. Ṣùgbọ́n èmi nàgà ká lè bá èmi náà ń bẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ ṣe lọ́lọ́run ti rí pé dáradára ni. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ ohun tí mo fẹ́ sọ fún ẹ ni pé ìjì ọ̀run àpáàdì má jẹ́ ó jà mí mọ́ látàlẹ́ yìí. Àdúrà kan ṣo tí mo fẹ́ yàn bẹ́ẹ̀ nìyẹn o. Àdúrà mẹ́ta mo fẹ́ yàn, ẹyọ kan ṣo yẹn mo fẹ́ yàn bẹ́ẹ̀. Ìjì ọ̀run àpáàdì tó ti ń jà mí, ó yá dákẹ́ jẹ́. Ó sọ fún mi, ó pàṣẹ fún mi, ìjì ọ̀run àpáàdì tó ti ń jà mí gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ẹlòmíì á máa ṣàgbèrè, ẹlòmíì á máa mutí, ẹlòmíì á máa bóra, ẹlòmíì á máa onírúurú ìgbé ayé jágajàgajàgàjàgà, onírúurú àwọn ìjì ọ̀run àpáàdì ni. Pé Jésù lẹ́nu, Olúwa, ìjì ọ̀run àpáàdì bá ẹ̀gbá gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ìgbà tẹ́mi gan ń sọ yìí, ọ̀dọ́ ni mo wà, mí tí má rì. Yé ìjì ọ̀run àpáàdì tó ń jà mí, ó yá dákẹ́ jẹ́, ó yá pariwo àdúrà. Ìjì ọ̀run àpáàdì ó yá dákẹ́ jẹ́ lórúkọ Jésù. Ìjì ọ̀run àpáàdì tó ń jà mí, ó yá dákẹ́ jẹ́, dákẹ́ jẹ́, dákẹ́ jẹ́, dákẹ́ jẹ́, dákẹ́ jẹ́, ó yá dákẹ́ lórúkọ Jésù. Olúwa wa. Ó gbàdúrà kejì. Ó sọ fún Ọlọ́run. Ní àkókò yìí, ó sọ fún Ọlọ́run. Láti ìsìn lọ, ìpè tó pè mí tí mo wà nínú rẹ̀, ọkọ̀ tí mo wà nínú rẹ̀, tí mo ti jókòó sínú rẹ̀, ọkọ̀ ìgbàgbọ́ yìí tí mo ti jókòó sínú rẹ̀, gbogbo ohun tó fẹ́ já mi bọ́ mbẹ̀, ó pariwo àdúrà, gbogbo ohun tó fẹ́ já mi bọ́ mbẹ̀, gbèsè lè já ẹ bọ́ mbẹ̀. Yóò ha bẹ́ẹ̀ ni oní irọ́ lè já ọ bọ́ mbẹ̀, onírúurú nǹkan ló, ìbínú lè já ọ bọ́, asọ̀ lè já ọ bọ́, onírúurú lè já ọ bọ́. Ọkọ̀ tí mo ti wà nínú rẹ̀ yìí, gbogbo tó fẹ́ já mi bọ́ mbẹ̀, iná pàdé rẹ̀ kó ojú ọ̀run níwájú ní ó pariwo àdúrà.
Ọkọ̀ tí mo wà nínú rẹ̀.
Ọkọ̀ yìí. Gbogbo tó lè yọ mí bọ́ nínú rẹ̀. Iná pàdé rẹ̀. Tó lè yọ mí bọ́ mbẹ̀. Iná pàdé rẹ̀. Ó yẹ iná jó orun. Ó iná Èyí ti dúró fún àmì nípa ìjọba Ọlọ́run fún wọn lórúkọ Jésù, kó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Wọ́n gbàdúrà, gbogbo ẹ̀yin alábẹ́ ọmọ ayé tó wà níbí, ẹ pariwo Jésù, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ẹrù tí alábẹ́ ọmọ kì í tú, bí Ọlọ́run ṣe ní kó gbà á yẹn. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ gbà á, gbogbo èèyàn, ẹ gbà á. Ẹrù tí alábẹ́ ọmọ kì í tú, má jẹ́ gbé kalẹ̀ ní ẹnu ọ̀nà mi. Nínú ayé tí mo wà, má jẹ́ fojú rí sàárè ọmọ. Ẹrù tí alábẹ́ ọmọ kì í tó, Olúwa má jẹ́ ó kalẹ̀, ayé má jẹ́ ó gbé síwájú mi. Ó yẹ pariwo àdúrà.
Olúwa, tí alábẹ́ ọmọ kì í tú. Olúwa,
Kalẹ̀ síwájú ilé mi.
Olúwa, Olúwa, má jẹ́ rí sàárè ọmọ. Olúwa,
Jésù náà Olúwa wa. Gbogbo yẹn gbàdúrà fún àwọn tó ṣe dírámà. Wọ́n nílò àdúrà, ẹ máa gbàdúrà fún wọn. Department tẹ́nì kankan bá ń tèkì ńbẹ̀ ló máa ń jà lógun. Dájú gbọ́.
Gbogbo ẹ̀yin onídìrámà.